Àrà mẹ́ẹ̀ẹ́rírí mo mọ̀ lórí ológbò látẹ̀. Ọmọbìnrin tó jẹ́ ọmọ alága ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, ó mà ti darapọ̀ mọ́ àwọn tí ó ṣèpolongo òbò fún Ààrẹ Bọ́lá Tinubu nínú ẹgbẹ́ òṣèlú APC láti jáwé olúborí lọ́dún 2027. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìkànnì Jígí Alára rèé, ìkànnì 24, èyí ò fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, ilé tá a ti máa ń ka ìròyìn bí àkọọ́lẹ̀ ìtàn, ilé tá a ti máa ń gbóhùn sáfẹ́fẹ́ dàbí àṣà ilé pẹ̀lú mi sí Òdòdúà mọ̀ ní gbogbo ohun tó ń jáde lẹ́nu wa. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́dún 2027? Ọmọ gbajúgbajà nínú ẹgbẹ́ òṣèlú ADC, òun ló mà ti darapọ̀ mọ́ àwọn olùpolongo fún Ààrẹ Bọ́lá Tinubu fún ètò ìdìbò ọdún 2027. Kí ni ó ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé, ẹ mọ̀ ṣeun ṣeun bí etí ọ̀nà, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì Jígí Alára. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ ní tẹ̀lé wèrè. Ìkànnì Jígí Alára àti tún dé náà nù o. Orúkọ ọmọ nìjánu ọmọ, okùn tẹ́ ẹ rí òun nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun lorúkọ tèmi jẹ́, ẹ máa bá wa ká lọ. Blessing Ono tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin, ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní Òtòpọ̀ Òmìnẹ́ nípínlẹ̀ Benue, òun ni wọ́n mà ti kéde báyìí gẹ́gẹ́ bí adarí àwọn obìnrin fún ẹgbẹ́ eléyìí tí yóò ṣe ìpolongo fún ìwọlé ààrẹ Tinubu lọ́dún 2027, ẹgbẹ́ tí wọ́n pè ní Take Action Campaign Organization. Ono, fáfàní àwọn tí ò bá mọ̀, òun ló jẹ́ ọmọ obìnrin sí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àná David Mark. David Mark tó jẹ́ gbajúgbajà nínú ẹgbẹ́ òṣèlú ADC lónìí, kódà òun gangan ni alága nínú ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress. Ìyànsípò ọmọ rẹ̀ yìí ó ní wọ́n mọ̀ kéde nílùú Àbújá látẹnu adarí ẹgbẹ́ ìpolongo Tony Nwulu lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ẹgbẹ́ eléyìí tó fi polongo fún ààrẹ Bọ́lá Tinubu ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá. Nígbà tí ọmọ yìí gan nígbà tí ń gba lẹ́tà ìyànsípò gẹ́gẹ́ bí adarí àwọn obìnrin tí ó ṣe ìpolongo fún ààrẹ Bọ́lá Tinubu, ó nù sọ̀rọ̀, ó ní mo dúpẹ́ ìpẹ́ nígbàgbọ́ nínú mi, ẹ lè fún mi ní lẹ́tà láti sojú àwọn obìnrin, láti jẹ́ adarí àwọn obìnrin. Mo wá ń ṣe ìlérí fún yín ìpè màá bá àwọn obìnrin sọ̀rọ̀ jákèjádò orílẹ̀-èdè yìí, tí gbogbo wọn sì ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu láti jáwé olúborí ìbò lọ́dún 2027. Ó ní mo ṣetán láti ṣiṣẹ́ tọ̀sán tòru, mo ṣetán láti ṣiṣẹ́ tọkàntara láti jẹ́ káàrẹ Bọ́lá Tinubu kó jáwé olúborí ìbò lọ́dún 2027. Ó ní gbogbo ìlànà eléyìí tí ààrẹ là kalẹ̀ pẹ̀lú ìṣàkóso rẹ̀ láti jẹ́ kí ìlú dáa, láti jẹ́ kí ètò ọrọ̀ ajé láti jẹ́ kó mókè, láti jẹ́ kí ìdàgbàsókè bá àwọn ohun àlùmọ́nì, láti jẹ́ kí àwọn èèyàn gbádùn ara wọn nínú ìlú, ó ní gbogbo ẹ̀ ó ní mo fọwọ́ sí báyìí o. Take Action Campaign Organization, èyí wọn ẹgbẹ́ tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìpolongo fún ààrẹ Bọ́lá Tinubu láti jáwé olúborí ìbò lọ́dún 2027. Ó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ tó jẹ́ pé ó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè yìí tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti má jẹ́ kí ààrẹ Bọ́lá Tinubu ọ̀tẹ̀tì láti jáwé olúborí. Ó nù pẹ̀lú bí ó ṣe wá gbà yìí láti jẹ́ adarí àwọn obìnrin láti polongo fún ààrẹ Bọ́lá Tinubu, ọmọ ti dá họ́wùhọ́wù sílẹ̀ báyìí lágboolé wọn pẹ̀lú bàbá rẹ̀ David Mark bó ṣe jẹ́ alága nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀yin náà mọ̀ David Mark pé èèkàn ni nínú òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tá a wà yìí nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹnu mi àgò, nínú ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress. Ọ̀rọ̀ wọn ti di táwọn èèyàn ń jíròrò lé lórí báyìí ipe kí nìkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣé kìí ṣe pé David Mark ló lọ́ọ́ fi lọ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, àbí ọmọ òun ni ó jẹ́ èèyàn tí ó dìtẹ̀ bàbá rẹ̀, tó dalẹ̀ bàbá rẹ̀, tí ò tẹ̀lé ADC?
Tó fi jẹ́ pé ẹ̀yìn ààrẹ Bọ́lá Tinubu ló wà. Kí ni ó fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ẹ fèròǹgbà tí yín náà sábàlá àríwísí. Kí lẹ̀yin gan rí sí i? Ẹ fèròǹgbà yín síbẹ̀. Gbogbo bí nǹkan bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ má tẹ̀tì láti máa darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára. Ẹ máa bá wa fẹ́ràn rẹ̀. Ẹ sì tẹ agogo ìtanijí notification. Gbogbo ìròyìn tó bá ń jáde, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa gbọ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa o. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Ó dàbọ̀, tún dìgbà kan náà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.